ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Lẹ́yìn ìgbà tí a dúpẹ́ fún Ọlọ́run ọba Allah, àtọrọ ìkẹ́ Ọlọ́run ọba náà àti àsàlátù rẹ̀ kó lọ máa bá òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Abẹ́ Allah subhanahu wa ta'ala, eléyìí tí a tún máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí ní abẹ́ àlàyé ìtumọ̀ ọ̀rọ̀ Ọlọ́run tí a mọ̀ sí tafsirul Qur'an, níbi tí a ti dúró síájú kí a tó bẹ̀rẹ̀ Ramadan. Ibẹ̀ náà ni a ti máa tẹ̀síwájú. Abẹ́ Allah subhanahu wa ta'ala kó má ṣe fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Suratul Ma'ida, aya 64. Suratul Ma'ida, aya 64. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقالت اليهود يد الله مغلولة غلت أيديهم ولعنوا بما قالوا بل يداه مبسوطتان ينفق كيف يشاء وليزيدن كثيرا منهم ما أنزل إليك من ربك طغيانا وكفرا وألقينا بينهم العداوة والبغضاء إلى يوم القيامة كلما أوقدوا نارا للحرب أطفأها الله ويسعون في الأرض فسادا والله لا يحب المفسدين. Aya yìí àti mẹ́nubà ní ṣókí ṣáájú kí a tó bẹ̀rẹ̀ Ramadan, ṣùgbọ́n orí àyà yìí ó náà ni a ti bẹ̀rẹ̀ nítorí àwọn àǹfààní kan ètò ní ṣe pẹ̀lú àdìsọ́kàn àwa mùsùlùmí lórí manhaj ahli sunna wal jama'a tó yẹ kí a gbọ́ àgbọ́yé rẹ̀, ká sì mọ òkodoro èyí tó jódodo nípa àwọn sífáàtì Ọlọ́run ọba, àwọn ìròyìn Ọlọ́run èyí tí Ọlọ́run ọba fi ròyìn ara rẹ̀. Nínú àyà yìí, Ọlọ́run ọba ó ń fún wa nírò nípa àwọn aliyahud. Àwọn tá ń pè láwọn aliyahud náà làwọn tá ń pè láwọn Yahudi. Wọ́n jọra wọn lójú púpọ̀, wọ́n ní gbéraga. Ìdí nìyí tó fi jẹ́ wípé gbogbo ẹni tí ó bá jẹ́ onígbéraga, ọmọ ìyá àwọn Yahudi ni. Nínú àdánwò àwọn Yahudi, nínú tó kó bá wọn, tó bá wọn lẹ́sìn jẹ́ níwájú Ọlọ́run, tó sọ wọ́n di al-maghdub alayhim, Àwọn tí Ọlọ́run ọba bínú sí, ọ̀kan nínú ẹ̀ òun náà ni alkibr, ìgbéraga. Ọ̀kan nínú ẹ̀ òun ni alhassad, kìí ta ẹ̀gàn. Ó ṣokùnfà ní tí ó jẹ́ kún gba Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam lójíṣẹ́ Ọlọ́run. Ọ̀kan nínú ìṣesí wọn èyí tó burú jáì, òun náà ni ká máa ní lẹ́mìí ìgbéraga pé kò sí tá a lè sọ, kò sí tá a lè ṣe. Ẹ sì rí nínú ìṣesí wọn dọ̀la. Àwọn gbà wípé àwọn lè ju àdó olóró sórílẹ̀-èdè tó bá wà wọn, ẹni bá rí okú ń bẹ̀, kò sí tí ó ṣẹlẹ̀. Ṣùgbọ́n tán bá ṣe ìdá kan nínú ìdá mẹ́wàá rẹ̀ sáwọn, gbogbo ayé ni ó máa pariwo. Ìgbéraga ó ń bẹnú àwọn ẹ̀mí àwọn al-Yahud, débi wípé ìgbéraga wọn yìí ó bá wọn débi kan máa sòdì ọ̀rọ̀ sọ́lọ́hun. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, Ọlọ́run Ọba ní wa qalatil yahud yadullahi maglula. Ọlọ́run ní àwọn Yahudi wọ́n ń sọ in tí kìí ṣe tọ́lọ́hun, wọ́n ní yadullahi maglula, wọ́n ní ọwọ́ Ọlọ́run wíwo lọ́wọ́ rẹ̀ wo báyìí. Yadullahi maglula, wọ́n ní Ọlọ́run ọba ọwọ́ rẹ̀ wo báyìí ni. Ìtumọ̀ tí wọ́n ń sọ náà ni wípé inna Allaha bakhil, wal-iyadhu billah. Wọ́n ní ahun lọ́lọ́run, wọ́n láhun lọ́lọ́run. Wọ́n wá fi àgbékalẹ̀ ọ̀rọ̀ wọn, wọ́n ní yadullahi maglula, wípé ọwọ́ Ọlọ́run ó wo báyìí ni. Gbogbo ọwọ́ tó bá sì ti wo in tí ń bẹ́ẹ̀nú rẹ̀ kò lè jáde. Ìyẹn túmọ̀ sí wípé ahun lọ́lọ́run lórí ahọ́n wọn. Ọba tó ga ní Allah subhanahu wa ta'ala. In tó sọ síta, Ọlọ́run gbọ́. In tó ń rò nínú ọkàn tó sọ síta gan, Ọlọ́run ọba gbọ́. Ọlọ́run wá sọ tí àwọn Yahudi ń wí yìí, Ọlọ́run wá fún wọn lésì. Ọlọ́run ní gullet aydihim, Ọlọ́run ní ọwọ́ tí wọ́n lówó, kìí sọwọ́ èmi Ọlọ́run. Ọlọ́run kọ́kọ́ fèsì lórí tí wọ́n sọ ohun, ó ṣe náfíù rẹ̀ pé kò rí bẹ́ẹ̀. Lẹ́yìn ìgbà náà, Ọlọ́run wa lu'inu bima qalu. Ọlọ́run ní a ti gbé wọn ṣépè, a ti sọ wọ́n dẹni ègún, a ti sọ wọ́n dẹni làánà, bima qalu, ayé bisababi ma qalu, látara èyí tí wọ́n fi ẹnu wọn sọ, látara èyí tí wọ́n fẹnu wọn sọ. La fi ṣàlàyé fún wa wípé ọ̀rọ̀ tá ń sọ lẹ́nu yìí, ẹ jẹ́ ká kíyèsí o. Ọmọnìyàn lè di olórí ibú níwájú Ọlọ́run látara tó fẹnu sọ. Ọmọnìyàn lè fa ìbínú Ọlọ́run lérẹ̀ lérí látara tó fẹnu sọ. Àfọwọ́ Abdullahi bin Mas'ud radiyallahu ta'ala anhu, nínú ọ̀rọ̀ wọn tó gbajúmọ̀, wọ́n ní albala'u muwakkalun bilmantiq, albala muwakkalun bilmantiq. Ọ̀pọ̀lọpọ̀ ọgbà àwọn àdánwò, àjálù burúkú ń gbà míì ìmọ̀ ń ṣẹlẹ̀ látara tọmọnìyàn fẹnu ara ẹ̀ pè sí rẹ̀. Bilmantiq ay bilkalam, ntọ́mọnìyàn fẹnu ara ẹ̀ pè ó lè ṣokùnfà ìbínú Ọlọ́run lé lórí. A gbọ́dọ̀ kíyèsí ní tí ó máa jáde láhàn wa. Innal abda la yatakallam bil kalima. Ìṣẹ́ Ọlọ́run bá ní ọmọnìyàn ó máa sọ ọ̀rọ̀ kan nígbà míì, ọ̀rọ̀ yìí sì ní ó ní kàákún, wọ́n kàn sọ ni. Ọmọnìyàn sì lè dorí ibú látara ọ̀rọ̀, ó sì lè dorí ire látara ọ̀rọ̀ náà. Ẹ jẹ́ ká ṣọ́ ahọ́n wa. Àwọn al-Yahud, látara ìgbéraga tó ń bẹ lára wọn, àwọn èé tí ẹ kó ahọ́n wọn níjànú. Àwọn gbà pé kò sí táwọn ò lè sọ, àwọn lágbára.
Àwọn lọ́gbọ́n, àwọn lóye, gbogbo nǹkan ń bẹ lábẹ́ ìkápá àwọn, kò sí táwọn ò lè sọ. Wọ́n wá bá dọ́dọ̀ Ọlọ́run náà, wọ́n ní yadullahi maglula, wọ́n ní wíwo lọ́wọ́ Ọlọ́run wo. Lójú ẹsẹ̀ Ọlọ́run ní gullat aydihim, Ọlọ́run ní ọwọ́ tí wọ́n ló wo. Wa lu'inu bima qalu, Ọlọ́run ní látara tí wọ́n sọ yìí, a ti sọ wọ́n dẹni ègún, a ti gbé wọn ṣépè, a sì ti bínú sí wọn. Bal yadahu mabsutatani yunfiqu kayfa yasha. Ọlọ́run ní dájúdájú ọwọ́ Ọlọ́run ọba méjèèjì, bal yadahu hasfun nun lil idafa, ay bal yadanihi, ṣùgbọ́n àwọn amúnú ni ẹkúrú ń bẹ́ nítorí ìdọ́fà, ó wá jẹ́ bal yadahu, níṣe ni ọwọ́ Ọlọ́run ọba méjèèjì mabsuutatan, Ọlọ́run ọba tẹ ọwọ́ rẹ̀ méjèèjì ilẹ̀ pẹrẹsẹ ni, ọwọ́ rẹ̀ ò wó. Ìtumọ̀ eléyìí ni wípé ẹni tó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọlọ́rẹ níṣe ní máa tẹ ọwọ́ sílẹ̀ báyìí, kì í di ọwọ́. Ọlọ́run wá ròyìn ara rẹ̀ bí kathratil badhl wal karam wal jud. Ọlọ́run ròyìn ara rẹ̀ pé kò tún sí ẹnìkan tó lè tani lọ́rẹ tó tó òun Ọlọ́run. Èé ṣe táwọn al-Yahud tí wọ́n wá ń fi ahun tán fi ń ròyìn Allah subhanahu wa ta'ala? Yunfiqu kayfa yasha, bó ṣe wù Ọlọ́run níṣe máa tọrẹ. Ẹni tẹ́ rò pé kò yẹ kó ní, Ọlọ́run á sì fún. Ẹni tẹ́ rò wípé ó ti ní òǹdíwọ̀n bó ṣe yẹ kó ní ma, Ọlọ́run á fún jù bẹ́ẹ̀ lọ. Yunfiqu kayfa yasha. Áyà yìí, àfáwà al-Imam Ibn Kathir alayhi rahmatullah, wọ́n ní yukhbiru ta'ala anil yahud alayhim la'a'inullahi almutatabi'atu ila yawm al-qiyamah. Wọ́n ní Ọlọ́run bá ń fún wa nírò nípa àwọn Yahudi, kí láàánà Ọlọ́run tí ò ní fìgbà kan dúró kó máa jẹ́ tí wọ́n ti rí jọ́gbé al-qiyamah. Bí annahum wasafuhu ta'ala, látara pé wọ́n ròyìn Ọlọ́run ọba, an qawlihim, ọ̀rọ̀ ẹnu wọn tí wọ́n sọ nípa Ọlọ́run, uluwan kabira, bẹ́ẹ̀ sì ni Ọlọ́run ọba ó tayọ in tí wọ́n ń sọ lẹ́nu wọn yìí. Bí annahu bakhil, wọ́n ní ahun lọ́lọ́run, kama wasafuhu bí annahu faqir wa um agniya. Láàyè mí inú Kùránì náà, wọ́n kulẹ̀ ti ròyìn Ọlọ́run, wọ́n ní tálákà lọ́lọ́run, àwọn ni ọlọ́rọ̀. Wa abaru anil bukhli, wọ́n wá ń fẹ́ pé Ọlọ́run ní ahun, wọn ò là mọ́lẹ̀, bí an qalu yadullahi maglula, wọ́n ní ọwọ́ rẹ̀ ó wo, pé ó wo, ó wo wọ́ báyìí ni. Ìtumọ̀ rẹ̀ ní kinayatan anil bukhli, wípé ahun ni Ọlọ́run. Àfáà ní wa qad radda Allahu alayhim bima qaluhu, Ọlọ́run bá dé ìsìn padà fún wọn látara tí wọ́n sọ yìí. Wa qabalahum fima ikhtalaquhu wa aftaruhu wa ittafaquhu. Ọlọ́run ọba ó wá dá wọn lóhùn pẹ̀lú àdápa irọ́ tí wọ́n pa yìí. Ọlọ́ni gullat aydihim wa lu'inu bima qalu, ay wa hakadha waqa'a lahum. In tí wọ́n fi ń ròyìn Ọlọ́run ọba yìí, ara tí wọ́n ló wà, kìí sóhun Ọlọ́run. Àfọ́ Ibn Kathir alayhi rahmatullah, wọ́n ní bọ́lọ̀ ń ṣe wí yẹn gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí. Fa inna indahum minal bukhli, pàápín ahun ọ̀dọ̀ wọn ló wà, àwọn Yahudi. Tí Yahudi bá ń ṣe dáadáa kan fún yín, Kìí ṣe pé wọ́n fẹ́ràn yín o. Ẹ má rò pé kódà wọ́n fẹ́ràn wa. Rárá o, ó ní tí wọ́n fẹ́ mú lára yín, ó ní tí wọ́n fẹ́ kó lórílẹ̀-èdè yín, ó ní tí wọ́n fẹ́ lò lára yín. Lẹ́fìrẹ́ lòmíì pé ah, òun fẹ́ jápa. Ń bọ̀ bá wá jápa, ẹ bá bi léèrè pé iṣẹ́ wo ló ń ṣe, yóò ní iṣẹ́ tó ń ṣe, iye dọ́làsì báyìí ló ń gbà lóṣù. Yóò ní kódà wọ́n kẹwàá, unlike orílẹ̀-èdè wa tó yẹ pé tá bá ń ṣiṣẹ́ kan, owó tá gbò ní tó nǹkan. Àkọ́kọ́ náà, ẹ bi léèrè wípé nínú owó tó ń gbà yẹn, èló ni owó tax tó ń san lórí ẹ̀? Ṣé ẹ mọ̀ pé bówó yẹn bá ṣe pọ̀ sí ní tax ní pọ̀? Nígbà bá yọ owó tax, owó ilé àti àwọn owó míì láti gba àwọn ìwé ìgbélú míì, nígbà tó bá fi wulẹ̀, kò ní sí nǹkan kan mọ́. Ó máa ṣiṣẹ́ fún wọn, ó ní owó tó pọ̀ lọ́wọ́, ṣùgbọ́n ò ní ní lápò. Àkíkọ̀ bó ṣe rí gànìyàn. Ó máa yáwó, gbèsè ó máa pọ̀ sí, interest ó máa pọ̀ sí. Ìmúni lẹ́rú ẹlẹ́ẹ̀kejì òun lè jẹ́. Kìí ṣe wípé a lòdì sí kéèyàn lọ sẹ́yìn odi fún dí kan àbí dí míì, ṣùgbọ́n àwọn tó bá fẹ́ jáde kúrò lórílẹ̀-èdè yìí, tó fẹ́ lọ máa gbẹ́yìn odi, mọ kókó kí ló gbé ọ jáde. In tó bá rí wípé o lè rí ṣe yanjú lórílẹ̀-èdè Nàìjíríà, kò nídìí kó jáde, máa ṣe lórílẹ̀-èdè rẹ náà. Allahumma illa àbí tó bá yẹ pé ẹ̀kọ́ kan ń bẹ tó fẹ́ lọ kọ́ tí ò sí ń bí, àbí tó tún já sí ọ̀run bẹ̀ ju bí lọ, ó lè lọ, àbí fún òwò kan, àbí fún ìlera àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n wọ́n tọ́lọ́wọ́n bá ti gbà láàyè, ó ti tó, ó tún ṣẹ́kù, ọba ta gbogbo ilé tó ní, ó ta gbogbo ọkọ̀, wọ́n ní kí ló dé? Olóhùn lọ ìlú èbó. Ṣé wọ́n ń fọ́n owó sílẹ̀ lẹ́m̀bẹ̀? Ńgbọ́ bá débẹ̀, ó padà mọ̀ yàtọ̀ láàrin ilé àti ibi tó wà. Àwọn aliyahud tẹ́ẹ̀rí yẹn, àfáwà Ibn Kathir ó ní tí wọ́n fi ròyìn Ọlọ́run ọba yìí, in tó ń bẹ lára wọn gan-an náà fi ròyìn Ọlọ́run. Tán bá pe Ọlọ́run ní ahun, wípé ìròyìn ahun yìí, fa inna indahum minal bukhli, pàápín ahun ó ń bẹ lára wọn, wal hasad, kéta ó ń bẹ lára wọn. Bọ́n bá rí pé orílẹ̀-èdè kan ó ní nǹkan kan ju àwọn lọ, wọ́n máa ṣe kéta orílẹ̀-èdè, wọ́n máa pè wọ́n lórúkọ tí èsè tí wọ́n. Gbogbo ọ̀nà tí nǹkan yìí ó fi bàjẹ́ ni wọ́n máa san tí ó fi wá di tiwọn. Kí náà ń pè ní alhassad? Òun náà ni tamanni zawali ni'matillahi inda nas, inda shakhs. Ẹ́ kọ́mọnìyàn máa rán kan kí oore tọ́lọ́run ṣe fọ́mọlàkejì kó bọ́ dànù, kọ́lọ́run wá gbé fóun. Eléyìí ń bẹ lára àwọn Yahudi dọ́là. Gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ láyé lẹ́ni ní Middle East kò sẹ́yìn wọn, nítorí pé Ọlọ́run ọba kẹ́ àwọn ilẹ̀ Lárúbáwá, ó fún wọn lépo, ó fún wọn lálùmọ́nì, inú àwọn Yahudi ò dùn sí, bí kó ṣe pé tí wọ́n ni. Ló fi jẹ́ pé gbogbo àwọn ilé agbára orílẹ̀-èdè Amẹ́ríkà, gbogbo àwọn ilẹ̀ Lárúbáwá náà lọ gbé sí. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó ti fi ròyìn wọn. Ìròyìn tẹ́yìn fi ń ròyìn Ọlọ́run nípa ahun, nípa kéta, nípa ẹ̀yìn ló wà lára yìí, kò sí lára Allah subhanahu wa ta'ala. Áyà yìí, Ọlọ́run ọba subhanahu wa ta'ala gbàtọ́lọ̀ ń fún wọn lẹ́sìn, Ọlọ́run ní bal yadahu mabsutatani yunfiqu kayfa yasha. Níṣe ni ọwọ́ Ọlọ́run ọba méjèèjì, Ọlọ́run tẹ́ sílẹ̀ gbaragada báyìí ni, tọ́lọ́run sì máa ń tọrẹ fún gbogbo ẹni tó bá wù ú nínú àwọn ẹ̀dá rẹ̀. Kìí ṣèyàn nìkan, tó fi dórí kòkòrò, èèrà, dábà, Ọlọ́run tọrẹ fún gbogbo ẹ̀dá rẹ̀ ni.
Kayfa yasha, bó ṣe wù ní o, kìí ṣe bó ṣe wù ọ́. Torí pé tó bá pé ká lo bó ṣe wù ẹ̀dá ni, kò yẹ kẹ́lòmí òró jẹjẹ. Ìwọ náà máa wọ ẹlòmíì tọ́lọ́run bá kàn kó jẹ mú rẹ sábẹ́ rẹ̀, tó bá ṣẹ́ díẹ̀ báyìí yóò fi pa ọ́, yóò fi pa ọ́, yóò dínà àwọn ọ̀nà jẹmọ́. Tó bá ní kí ló ṣe, yóò ní ọ̀sẹ̀, ṣùgbọ́n fẹ́ jẹ́ kó ọmọ pò ń jù ọ lọ. Ṣùgbọ́n Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, Ọlọ́run Ọba orí bẹ́ẹ̀. Yunfiqu kayfa yasha, kìí ṣe kayfa yasha unnas. Bọ́lọ̀ ń bá ṣe fẹ́ ní ṣe máa tọrẹ rẹ̀ fáwọn ẹ̀dá rẹ̀. Ayé bal huwa al-wasi'ul fadl. Ọlọ́run Ọba lọba tó gbáàyè nínú ọlá, aljazilul ata, òun lọba tó ṣe wípé ọrẹ rẹ̀ pọ̀, alladhi ma min shay'in illa indahu khaza'inuhu. Òun lẹni tó ṣe wípé kò sí ẹ̀dá kan nínú ẹ̀dá Ọlọ́run àyàfi kó ṣe pé pẹpẹ ọrọ̀ jíjẹ múmu wọn ọwọ́ Ọlọ́run Ọba ló wà. Wa huwa alladhi ma bi khalqihi min ni'matin faminhu wahda. Gbogbo ẹ̀dá Ọlọ́run pátá, kìí ṣe yẹn nìkan, èyíkéyìí nínú ìdẹ̀ra tó bá kángun sọ́dọ̀ rẹ̀, èyíkéyìí nínú ìdẹ̀ra tó bá kángun sọ́dọ̀ rẹ̀, mọ́rùpá gbára rẹ̀ ní o, ọ̀dọ̀ Ọlọ́run nìkan ìdẹ̀ra náà ti wá. La sharika la, ọba yìí kò lórogún. Alladhi khalaqa lana kulla shay'in mimma nahtaju ilayhi. Ọba yìí nìkan lọba tó dá gbogbo ń tá bùkátà sí, ó ló pèsè rẹ̀ fún wa. Fi laylina wa naharina wa hadarina wa safarina wa fi jami ahwalina. Lọ́sàn ni lóru ni, gbogbo ń tá mọ̀ bùkátà sí, mímí wa lóru, tá mí lọ òkè, tá mí lọlẹ̀, Ọlọ́run pèsè fún wa. Ààbò tó dájú tí ó wà pẹ̀lú wa, alanúlẹ̀ alamúlẹ̀, kòkòrò kó síbẹ̀, gbogbo èyún ta ló ń fún wa? Ọlọ́run ló ń ṣe. Bọ́bá ìjẹ́ pé lọ́sàn náà ni tá ń lọ tá ń bọ̀ gbòkègbodò wa, Ọlọ́run ló ń pèsè ìdẹ̀kùn fún wa lórí ìrìn àjò wa ni, ìgbà tá ń bẹ ńlé ni, àti níbi gbogbo ìṣesí wa pátá. Ọlọ́run ní wa atakum min kulli ma sa'altumu, èyí tó pọ̀ nínú tẹ́ ń tọrọ lèmi Ọlọ́run fún yín. Wa in ta'uddu ni'matallahi la tuhsuha. Tẹ́ bá ní kẹ́ ẹ máa ṣe òǹkà ìdẹ̀ra tọ́lọ́run ṣe fún yín lé ní èjì, ẹ lè kà tán. Áyà yìí, nítorí àsìkò, a mú àwọn fawaid bí mélòó kan jáde nínú áyà tààtù yìí. Alákọ̀ọ́kọ́ nú ẹ̀, òun náà ni wípé àwọn Yahudi wọ́n ní ìgbéraga nínú ìròyìn wọn, òun al-kibr, ìgbéraga. Ó sì dáa púpọ̀ ká kìlọ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa náà ká má ní ìgbéraga o, torí pé ìgbéraga yajlibu gadoba rabb wa la'na. Ìgbéraga máa ń fa kọ́mọnìyàn orí ìbínú Ọlọ́run. Bó ti wulẹ̀ kó tó ọ̀nkọ́ lẹ́tà sí ìbínú Ọlọ́run. Bákan náà, làánà Ọlọ́run ó ń bẹ lórí gbogbo ẹni tó bá jó ní ìgbéraga. Eléyìí jẹ́ ọ̀kan nínú ẹ̀kọ́ tá a fẹ́ ká mú, torí pé Ọlọ́run làánà wọn nítorí pé wọ́n fi ìgbéraga sọ̀rọ̀, wọ́n sì ṣe ọ̀rọ̀ sọ. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni pé a gbọ́dọ̀ máa kíyèsí ahọ́n wa nípa ọ̀rọ̀ tí ó máa jáde ń bẹ̀, pàápàá jùlọ sísàkání Allah subhanahu wa ta'ala nípa àwọn orúkọ rẹ̀ àti àwọn ìròyìn rẹ̀. Yálà ọ̀ ń pa lówe ni, ọ̀ ń dà á sọ lọ́rọ̀ ni, ó gbúdọ̀ ròyìn Ọlọ́run binaqsin wa aibin. Yádù Ọlọ́run sífà rẹ̀ ni, ìròyìn Ọlọ́run ni yádù, sífàtún hakikiyatun dhatiyatun azaliya. Ìròyìn Ọlọ́run tí ń bẹ pẹ̀lú Ọlọ́run tipẹ́tipẹ́ ni, ó ní yádù tó fi ròyìn ara rẹ̀. Yádù tọ́lọ́run fi ròyìn ara rẹ̀ yìí, kàmá hádì ìsífà kàmá taliqu bi jalali, bó ṣe tọ́ sí agbúdọ̀ fi ròyìn ẹ̀ bẹ́ẹ̀. Eléyìí ò túmọ̀ sí pé ta bá ní Ọlọ́run ọba ní ọwọ́, Pé gẹ́gẹ́ bí ọwọ́ tiwa báyìí náà ni, rárá o. Ṣùgbọ́n Ọlọ́run ròyìn ara rẹ̀ pẹ̀lú pòun lọ́wọ́, ìròyìn Ọlọ́run. Gbogbo tó bá ti wá jẹ́ ìròyìn Ọlọ́run àbí orúkọ Ọlọ́run, a ò gbúdọ̀ fi àbùkù síbi ìròyìn Ọlọ́run, a kò gbúdọ̀ fi àbùkù síbi orúkọ Ọlọ́run. Nínú àyà yìí, àwọn aliyahud wọ́n fi àbùkù ròyìn ìròyìn Ọlọ́run. Kí ni ìròyìn rẹ̀ náà? Yadu. Wọ́n ní yadullahi maglula, wọ́n fi ròyìn ẹ̀. Ẹ rí pé lójú ẹsẹ̀ Ọlọ́run dé sí padà. Àwa náà lè ní níbi èdè tá ń sọ, a máa kó sínú káròyìn Ọlọ́run pẹ̀lú àbí kásàfitì àbùkù síbi ó kọ Ọlọ́run àbí ròyìn ẹ̀. Ẹ jẹ́ ká kíyèsára. Ìbálọ jẹ́ pé wáàyí sì ń sọ̀kalẹ̀ ni, ó súnmọ́ kí wáàyí ó ti sọ̀kalẹ̀ lórí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tá a máa ń sọ, ká fi lè mọ̀ pé kò yọ Ọlọ́run nínú. Nínú rẹ̀, Yorùbá gbà wípé Ọlọ́run lọ́wọ́, ṣùgbọ́n wọn a máa fi ìròyìn àbùkù ròyìn ọwọ́ Ọlọ́run. Bí kan ní ọba ọlọ́wọ́ gbọgbọrọ, ọba ọlọ́wọ́ gbọgbọrọ. Ṣé ẹ mọ̀ kí tí Yorùbá bá ní ọlọ́wọ́ gbọgbọrọ, ìtumọ̀ ẹ̀ náà ni wípé ọwọ́ rẹ̀ ó ń tọrẹ. Ṣùgbọ́n ọwọ́ gbọgbọrọ, wọ́n ní akí àwọn àfáà wa ọlọ́wọ́ gbọgbọrọ. Ṣé ẹ mọ̀ pé Yorùbá bọ̀, Yorùbá ní kinní kan lọ́bàjá ò jẹ́. Ṣé ẹ mọ̀ tán pè lájà ò? Wọ́n ní ọwọ́ rẹ̀ gùn ju ẹsẹ̀ rẹ̀ lọ. Ó ti di àléébù sílá. Ẹ má fi ìròyìn àbùkù ròyìn ọwọ́ Allah subhanahu wa ta'ala. Yálà ẹ ń dà á pè ní, torí pé táwọn Yahudi ń sọ yìí náà àdàpè ọ̀rọ̀ ni, ṣùgbọ́n wọ́n ṣàfitì àbùkù síbi yádùn Ọlọ́run, Ọlọ́run takò. Nínú rẹ̀ náà ni ká máa ṣàdúà ká nírẹ̀ Ọlọ́run ọba, má fi ọwọ́ ìbàjẹ́ má fi kan ọ̀rọ̀ yín o. Ìbàjẹ́ ń bẹ lọ́wọ́ rẹ̀ ni. Ìsàfitì ìbàjẹ́ sí ọwọ́ Ọlọ́run kò lẹ́tọ̀. Ìgbà táwọn Yahudi tí wọ́n ṣàfitì ahun sí ọwọ́ Ọlọ́run, kí Ọlọ́run ṣe? Ọlọ́run dá padà. Ọlọ́run gullat aidi. So ta bá ń ṣàdúà, èyí tó dáa jù ní ká sọ pé Ọlọ́run má jẹ́ kí bàjẹ́ kó wọ ọ̀rọ̀ yín o. Káyé sọ pé Ọlọ́run má fọwọ́ ìbàjẹ́ kan ọ̀rọ̀ yín, torí pé Ọlọ́run ò fẹ́ kẹ́ ẹ fi ròyìn àìdá ròyìn ọwọ́. A rí mú nínú àyà yìí, ìgbà tí wọ́n sọ ọ̀rọ̀ yìí, Ọlọ́run ọba ó kó fún wọn lójú ẹsẹ̀. Ọlọ́run gullat aydihim. Bákan náà a rí mú nínú àyà yìí ẹ̀kọ́ ìfèsìn, ẹ̀kọ́ ìfèsìn àti ìfọ́rẹ́ ẹni mọ́ níbi nǹkan téèyàn jẹ́. Lápòjúwe, wọ́n ló lè ní ọ́, ó yí dẹ̀ sólè, wọ́n ní olè ní ọ́, wọ́n wá ní kó sọ̀rọ̀, ọ wá ní olè báwo? I'm a teacher. I'm a teacher kan lọ́kọ̀ọ́kọ́ sọ, ó kọ́kọ́ dìbọ́ǹkì ní tí wọ́n sọ pé èmi kì í ṣe olè, akọ́mọlẹ́kọ̀ọ́ níṣẹ́ mi. Ẹ̀kọ́ fífèsì nìyẹn. Ṣùgbọ́n táwọn yẹ pé wọ́n ló lè ní ọ́, I'm a teacher, a teacher náà lè jólè. Ẹ wo ẹ̀kọ́ tá Al-Qur'an kọ́. Wọ́n ní yadullahi maglula, wọ́n ní ọwọ́ Ọlọ́run ahun ni. Lójú ẹsẹ̀ Ọlọ́run gullat aydihim, ẹ̀yin ni, èmi kọ́. Wa lu'inu bima qalu, Ọlọ́run ní mo gbé wọn ṣépè pẹ̀lú tí wọ́n sọ ohun. Lẹ́yìn ọ̀rẹ́ lọ́tọ̀ sì wá sọ bọ́wọ́ òun ṣe ṣe kí ni o, bó ṣe jẹ́. Bal yadahu mabsutatan. So nínú ẹ̀kọ́ ìfèsìn lé ọ̀rọ̀, ó ní pé tí wọ́n bá ti Pè ọ́ lórúkọ tí kìí ṣe tiẹ̀. Àkọ́kọ́ ni wípé kọ́kọ́ debunk kìíní yẹn pé èmi ò jẹ́ bẹ́ẹ̀. Lẹ́yìn ìgbà náà ni kó wá sọ bó bá ṣe jẹ́. Abẹ́ Allah subhanahu wa ta'ala kí Ọlọ́run ọba kí ó má ṣe fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Bákan náà, a rí pé Allah subhanahu wa ta'ala ó ròyìn ọwọ́ rẹ̀ wípé méjì ni. Bal yadahu, méjì lọ́wọ́ Ọlọ́run. Láàyè mí inú al-Qur'an, Ọlọ́run ròyìn ọwọ́ yẹn pẹ̀lú ẹyọ kan. Láàyè mí, Ọlọ́run ròyìn rẹ̀ pẹ̀lú púpọ̀. Láàyè mí, Ọlọ́run ròyìn rẹ̀ pẹ̀lú méjì. Ọlọ́run ní yadullahi fawqa aydihim, mufrad. Ní ààyè yìí, Ọlọ́run yadahu, ó ròyìn rẹ̀ pẹ̀lú muthanna, méjì. Láàyè mí, Ọlọ́run ọba ní ó ròyìn bí aidin, was-samaa banaynaha bí aidi wa inna lamusi'un. Jámù yájú. Àwọn àfáà jẹ́ kó yé wa wípé ibi tọ́lọ́run ọba ti lò ní mufradu yẹn, lil jins òní, lil jins òní. Ibi tó ti lò pẹ̀lú jámù yẹn, gbogbo ẹ̀ náà lápapọ̀ méjì náà ni, kìí ṣe púpọ̀. Ìgbà míì èyàn á fẹ́ rìfáà sí nǹkan méjì, èyàn ó lò plural nínú èdè Lárúbáwá. Ìgbà míì èyàn á fẹ́ rìfáà sí nǹkan tó pọ̀, èyàn ó lo ẹyọ kan tó bá ti jẹ́ lil jins. Lápòjúwe, èyàn lè sọ wípé ọkùnrin ó lágbára ju obìnrin lọ. Kìí ṣe ọkùnrin ẹyọ kan lèyàn ń tọ́ka sí, èyàn ń tọ́ka sí pé ìran ìjọkùnrin ó lágbára ju obìnrin lọ, torí pé a lè rí nínú obìnrin tó lágbára ju ọkùnrin lọ. Àmọ́ ìran ìjọkùnrin, jíǹsù ni mo fi ń sọ̀rọ̀ yìí, jíǹsù ni mo fi ń sọ̀rọ̀ yìí. Ó kún lédè ju kí n sọ pé àwọn ọkùnrin. Tí n bá sọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ yìí ò pé, torí pé kìí ṣe gbogbo ọkùnrin ló lágbára jù obìnrin lọ. So bákan náà, tí n bá sọ pé ọwọ́, tó ti yé, èèyàn náà máa ń sọ ní èdè Yorùbá, ìyẹn lè pé ah, owó ló dé nígbà tọ́wọ́ mi ò kán. Ọwọ́ kan lèèyàn sọ, ṣùgbọ́n méjèèjì lèèyàn rí fàásì. So ibi tọ́lọ́run bá ti lò ní ẹyọ kan, méjì náà ni. Ibi tó bá ti lò ní púpọ̀, méjì náà ni. So ó fẹsẹ̀ rinlẹ̀ nínú aqidatu ahli sunnati wal jama'a pé lillahi yadan, Ọlọ́run ọba ní ọwọ́ méjì, kiltahuma yumna, méjèèjì sì ní ọ̀tún ni, kò sí òsì ń bẹ̀, pàápàá jùlọ nígbà tí òsì yẹn bá túmọ̀ an-naqs wa'ib, a ní fi ròyìn Ọlọ́run. Gbogbo ìgbà tá bá máa ròyìn ọwọ́ Ọlọ́run, àpọ́nlé, iyì ní ká fi máa ròyìn. Ìdí nìyẹn tá a fi sọ fún wa wípé bó ti wulẹ̀ ká tú sí, ẹ má fi ròyìn Ọlọ́run, ẹ má sọ pé ọwọ́ bàjẹ́, ẹ má fi ròyìn Ọlọ́run. Yadan lillahi yadan, ọwọ́ méjì ó ń bẹ fún Ọlọ́run, kàmọ́ tẹ̀líkù bí jalali, òun ló yé o bó ṣe tọ́ sí. A lè sọ pé bí ọwọ́ tí wá báyìí. Ṣe ara àwọn Jahamiya àtàwọn al-Mu'tazila, àwọn ń ṣe ta'wilu yadu lọ sí al-qudrati, al-qudra, wọ́n ní agbára. Rárá, ọwọ́ tó pé òun kò náà a gbọ́dọ̀ ṣe ta'til. Ìṣesí àwọn Jahamiya àtàwọn Mu'tazila òun làwọn ilé ṣe lè náà wà nínú àwọn nǹkan tí a rí mú nínú àyà yìí. Bákan náà, a rí mú ń bẹ̀ wípé ọlọ́rẹ tó bù àyà lọ́lọ́. Ìròyìn Ọlọ́run ọba yìí ó gbọ́dọ̀ bí nǹkan kan sẹ́mi èmi àti ẹ láàárọ̀ yìí. Kí ni tó yẹ kó bí sẹ́mi wa? Ó yẹ kọ́kàn wọ́ balẹ̀ tá a bá ń bẹ lọ́hùn pé ọlọ́rẹ lọ́lọ́hun yóò ta mi lọ́rẹ tí mo fẹ́. Lápèjúwe, èèyàn wà nǹkan kan, bóyá àìlera wà fún ọ, kò sówó lọ́wọ́ rẹ, orin tó jẹ, orin tó mu, ó wá kájọ sójú kan. Ẹnìkan wá ní kí ló ṣe ọ́? Ohun orin tó wọ́n jẹ ni. Àà, ó mọ lámọrin ni.
Tá lẹ́ni yẹn? À ọlọ́rẹ tó bù àyà, èyàn ò lè déwájú ẹ̀ kéèyàn padà, àfi téèyàn ò bá rí. Ṣùgbọ́n tó bá lè dọ́dọ̀ rẹ̀ báyìí, à ó lè padà lófo. Jàmáà, kílè yóò ṣe? Ẹni yóò múra. Kò tí gba nǹkan o, ṣùgbọ́n kan rẹ̀ ó balẹ̀. Wọ́n ní àfi tí mi bá déwájú ẹ̀, nítorí pé o ti gbọ́ròyìn bí ọrẹ rẹ̀ ṣe gba àyè tó. Ọmọnìyàn ẹgbẹ́ rẹ̀ ni o. Wọ́n wá sọ pé Ọlọ́run ròyìn ara rẹ̀ pé baliyadahu mabsutatan yunfiqu kayfa yasha. Ọlọ́run ní ọwọ́ òun méjèèjì ó kún fún ọrẹ, ọrẹ òun ò láàlà, bó ṣe wú òun lòun tọrẹ. Kí ló wá dé tó tún wá jókòó tẹ̀tẹ̀rẹ̀ tó bẹ̀ Ọlọ́run? Kí ló dé tọ́kàn rẹ̀ ò balẹ̀ wípé tí mo ń tọrọ Ọlọ́run ó ṣe fún mi? Torí pé ọrẹ tó pọ̀ kò ń bẹ lọ́wọ́ rẹ̀. Eléyìí ni atharu ma'arifatul asma'i was sifat, nínú erípa àtharu ma'arifat asma'illahi was sifat fi hayatil Muslim, nínú erípa tí ká nímọ̀ nípa ókọ Ọlọ́run àtàwọn òròyìn ẹ̀ tí máa kó nínú ìgbésí ayé mùsùlùmí ni pé mọ́ ń fìyàn lọ́kàn balẹ̀ bí wọ́n bá gbàgbọ́ yé orúkọ Ọlọ́run àtàwọn òròyìn Ọlọ́run. Nínú orúkọ Ọlọ́run ni pé ọba ọlọ́rẹ ni. Tán bá ìsọpọ̀ lọ́rẹ lẹ̀dá kan, ọkàn yóò balẹ̀ pé àfàìmọ́ dọ́dọ̀ rẹ̀ ni mi ní rí nǹkan gbà, àìfàìmọ́ bẹ Ọlọ́run, Ọlọ́run ò ní fi tá ń fẹ́ lé wa lọ́wọ́. Èyí ó ti tó ní tọ́kàn rí ó fi balẹ̀. Abẹ́ Allah subhanahu wa ta'ala, ní tí ẹnì kọ̀ọ̀kan wa tá a gbé síwájú Allah, Ọlọ́run kò fi lé wa lọ́wọ́. Ètò Ọlọ́run ti ṣe fún wa, Ọlọ́run má gbà lọ́wọ́ wa. Bi rahmatihi ya arhamar rahimin. Nítorí àwọn ètò tá a tún ní tó pọ̀ lẹ́nu, a ó dá tafsir wa dúró. Tó bá di ìjókòó tí ń bọ̀, a máa tẹ̀síwájú níbi tí a ti dúró. Wa sallallahu wa sallama ala nabiyyina Muhammadin sallallahu alaihi wa sallam wa ala alihi wa sahbihi wa sallama taslima. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.